Ẹ káàbọ̀ sórí channel yìí. Ẹ jọ̀ọ́, fún ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń bá wo channel yìí, ẹ jọ̀ọ́, ẹ bá tẹ subscribe button láti lè máa jẹ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní, láti lè máa rí gbogbo review tá à ń ṣe fún yín lọ́lọ́kan òjọ̀kan. Nínú sinimá tí ẹ̀ ń wò yìí, òun ni à ń pe àkọlé rẹ̀ ní Ọmọ Wa. Juliet Jatto fakọyọ pẹ̀lú Aisha Raji àti Rotimi Salami àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn òṣèré jàǹkànjàǹkàn náà kúnnú iṣẹ́ yìí. Ẹ wò ó, kí ni à ń pè ní Ọmọ Wa? Ta ló ń jà sọ́mọ gangan tó fi di wípé gateman tó jẹ́ Sẹ̀míánù tó jẹ́ producer iṣẹ́ yìí, tó fi di pé òun náà ń jà sí ọmọ tó fi ní òun lòun lọ́mọ? Ṣóun ló lọ ń wọlé lọ bá ìyàwó ọ̀gá ẹ̀ lájọṣepọ̀ nígbàkigbà tí ọ̀gá ẹ̀ ò bá sí nílé ni, tí ìyàwó ọ̀gá ẹ̀ jẹ́ Aisha Raji? Executive producer iṣẹ́ yìí, òun náà ló produce Ọjọ́ Ìbí àti Ìbejì Òrìṣà, Channel TV. Ẹ tara ṣàṣà lọ sí orí Bobby Films Production kẹ́ ẹ lọ wo Ọmọ Wa, kẹ́ ẹ lè rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tó yẹ kẹ́ ẹ kọ́ nínú sinimá yìí, kẹ́ ẹ lè rí kọ́. Nítorí wípé ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pejò. Bẹ́ẹ̀ ni, ìròyìn ò tá mojúbà, tẹ́ ẹ bá débẹ̀ lẹ máa mọ ohun tó ṣẹlẹ̀ nínú sinimá yìí. Eléyìí lékenkà, àrà kéńgé, àrà mi ò rírí.